Ẹ sì wá yìí.
Àwọn bàbá sì wá bí.
Kò láìsí mi lálẹ́ àzọ́mi bẹ́ẹ̀.
Wọlá ismaila azọ́mi wọ́n fi bẹ́ lọ́hùn. Anakumullah. Anakumullah.
Àmín. Àmín.
Àmín.
Salat al-Fati márùn.
Sọlátùlì Fati márùn-ún.
Ládàá tá a bá rí ń bẹ̀.
Ládá tábàárí ń bẹ́ẹ̀.
Ọmọládàá rẹ̀ bá nàbí.
Ọlọ́run kó bá amúládà rẹ̀ bá nábì.
Sallama.
Ṣéhù Tìjání, Sheikh Adam, Sheikh Ibrahim, Sheikh Abdul Qadir, bàbá Sheikh Adam, bàbá wa ẹlẹ́hàá.
Àwọn tí wòlíì wọn ò rújú nù.
Àwọn tí wòlíì wọn ò rújú nù.
Ẹni tó rí èèyàn bí.
Ẹni tó réèyàn bí.
Bàbá wa rí èèyàn bí.
Àwọn bàbá wa fáńlá réèyàn bí wọn.
Wọ́n á gbé bíbí nílé, àwọn náà wá gbé tiwọn.
Wọ́n wá gbé bíbí kalẹ̀, àwọn náà wá gbé tiwọn.
Láti ṣe lọ́mọ bí mo ti wí lọ́rọ́ rí. Bẹ́ẹ̀ yẹn bá takò, ẹni kọ́ wá yọjú sí mi.
Béèyàn bá takò ó kọ́ ara àwọn bàbá wa.
Muhammadu ló kù, Muhammadu ọ̀hún òní ẹni tí ò dá Muhammadu, Muhammadu Muhammad dani, Muhammadu Majasi ń bẹ.
Muhammadu Majasi ń bẹ.
Àmọ́ Muhammadu gangan.
Muhammadu Akíkatu Muhammadiya, àwọn ni àwọn bàbá àfa ńlá yìí. Ọlọ́run dákun wọ́n já wa lẹ́yìn wọn.
Mọ́jà wà lẹ́yìn wọn.
Sàlátìlì Fati márùn-ún.
Àwọn tá a wí ní kọ́lọ̀ múládé.
Àwọn tó àwí ní kọ́ ló mú ládàá rẹ̀ bá wọn.
Kọ́lọ̀ àwọn bàbá wọn ọlọ́mọ jẹ káwọ́ yín lọ́fun.
Ọlọ́run má jẹ́ káwọn yín lófo bàbá wa.
Ẹ bá ti ń tẹ́wọ́ àdúrà.
Gbogbo ọjọ́ tẹ́ bá ti tẹ́wọ́ àdúrà, Ọlọ́run má jẹ́ ká lófo.
Má jẹ́ ká lófo. Fati márùn.
Sàlátìlì Fati márùn-ún.
اللهم صل على سيدنا اللهم صل على سيدنا.
Àbáyà yìí kì í ṣe àlòkù.
Àbáyà yéé ṣe àlòkù.
Ọmọ yìí kan lọ́lọ́ mọ́kà lọ́ra wá fún mi.
Ọmọ àwọn bàbá kan lọ́lọ́ Mọ́kà tán ra wá.
Ó sì ti tọ́dún mélòó kan.
Ó tọ́dún mélòó kan.
Àmọ́ Ọlọ́run ní má wọ̀.
Ọlọ́run ní káwọn bàbá ọmọ wọ̀ ọ́.
Wọ́n sá wo bí tí wọ́n wọ̀ lọ. Ẹni tí wọ́n wọrú ẹ̀wù yìí àfa ńlá ńlá ni.
Níbo ni wọ́n Ẹni tí ó bá wẹ̀ wù yá ńlá ní wọ̀rú ẹ̀.
Ní ọba wa béèrè nǹkan àfa ní mò ní kọ́. Àṣeyà ni ó ní ń bọ̀.
Àtẹni ó ní ń bọ̀ wá.
Ẹni ó ní lọ́gbà kan.
Ẹni ó ní lọ́wọ́ tí á gbà nǹkan wọ̀nyí.
La quwwata illa billah. La quwwata illa billah. La ilaha.